ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الخلق ليعبدوه وأسبغ عليهم نعمه ليشكروه، والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأتباعه إلى يوم الدين. أما بعد، فيا إخوتي في الله، إخوة الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọlọ́run yìí náà ni ọba tí ọpẹ́ tọ́ sí ní gbogbo ìgbà, ọba oníkẹ́ lérí gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tó dá yányán. Ọ̀nà ọpẹ́ wa níwájú Ọlọ́run ó pọ̀, mélòó ni káka ń bẹ̀ ṣiṣẹ́ tọ́lọ́run fojoojúmọ́ ṣẹ́wa kù sáà ti dúpẹ́ rẹ̀ náà. Ọlọ́run tó tún wá ní ká máa bẹ lálàáfíà, lára àwọn ọ̀nà ọpẹ́ wa kan tó nù ní pápánbárì rẹ̀ náà wá ní ìmọ̀ ṣẹ́wa kù sínú ẹ̀sìn Islam ta tún kù lẹ́ni tí ń ṣẹ̀sìn tọ́lọ́run ò jẹ́ àwa náà àwọn ẹni tí ń ṣẹ̀sìn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí bẹ́ẹ̀ dábàá máa núrò yóò mọ̀ pé àfikún máa fi gbogbo ojoojúmọ́ dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run mọ́ṣẹ́ gbọ́pẹ́ wa, àlékún kẹ́rẹ́ àti gẹ̀ẹ́rẹ́ Ọlọ́run bá máa ṣe fún ànábì wa Muhammad, ẹni òfìsẹ́ rẹ̀ fi rán ó wá jíṣẹ́ rẹ̀ Ọlọ́run bó ṣe fẹ́ àti bó ṣe rán, kí ìkẹ́ yìí àti ìgẹ̀ yìí Ọlọ́run máa bá mo bá gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àpapọ̀ wọn sàábé lọ́kùnrin wọn àti lóbìnrin wọn àtàwa náà tá à ń tẹ̀lé ìlànà ànábì, tá a níta ànábì la máa ṣe, tànábì la máa gbọ́, tá a wá ṣe ànábì ní dígí àwòkanlẹ̀ àwòkọ́ṣe wa. Ọlọ́run dákun mọ́yọ̀ àwa náà lẹ̀ láìkẹ́.
Àmín.
Ǹjẹ́ ní báyìí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti orí ajẹ́ ẹ̀jẹ̀ tán rẹ̀ kọ́lọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlọ́run náà lọ́ba tí ó dá àwọn ẹ̀dá, àwọn ẹ̀dá Ọlọ́run pọ̀ pípọ̀. Ó wá ní káwọn ọmọ ènìyàn kí ẹ̀dá wọn yàtọ̀ pẹ̀lú ìmọ̀ ṣe àlékún làákàyè fún wa. Ǹjẹ́ bọ́lọ́run bá wá dá wa, ó yẹ kẹ́dá máa wá béèrè pé kí lọ́lọ́run dá mi fún, kí lọ́lọ́run fẹ́ lò mí fún tó fi wá dá mi lọ́mọ ènìyàn. Àṣé kábàá lè máa sin lọ́run lọ́lọ́run fi dá wa lọ́mọ ènìyàn. Ìkẹ́ Ọlọ́run náà wá pọ̀ pípọ̀ lérí wa kábàá lè máa dúpẹ́ fún àti dúpẹ́ tòní náà. Ọlọ́run dákun, ntí ń bẹ́ da tẹ́ẹ̀dá ń kó láwùjọ àwọn ẹni tí ó máa sọ pé Ọlọ́run máa mú bá ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlọ́run dá wa nítorí kábàá lè máa lọ́ba tá a máa sìn lóhun nìkan ṣo. Ó wá ṣe ìmáa bá wọ́n orogún òṣèléwọ̀ fún wa. Ó kọ̀ fún wa pé a gbọ́dọ̀ máa ṣe òun Ọlọ́run.
Ìdí nìyẹn ńgbà tí Ọlọ́run fẹ́ wá jẹ́ ká mọ̀ pé dídá tóun dá wa ká lè sìn òun ni, Ọlọ́run wá ń sọ fún Ànábì wa Muhammad nínú Al-Qur'ani pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ẹ̀dá pọ̀ tọ́lọ́run dá lóòótọ́, Ọlọ́run wá ní ṣùgbọ́n ẹ̀dá ọmọ ènìyàn àti tàlìjànú, èmi Ọlọ́run dá àwọn ẹ̀dá méjèèjì wọ̀nyí nítorí ká bá lè máa sin òun Ọlọ́run ni. Ńgbà Ọlọ́run ó tún dá wa lóhùn, Ọlọ́run wá ní wa'budullaha wala tushriku bihi shay'an.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Ọlọ́run wá pàṣẹ nínú ááyà yìí pé àṣẹ wà ní látọ̀dọ̀ èmi Ọlọ́run tí mo dá yín, ńgbà tí ò ti jẹ́ pé ẹ̀yin lẹ bẹ́ èmi Ọlọ́run dámọ̀ràn pé ẹ fẹ́ wáyé, àákàntì ẹ̀sìn ẹ̀wà máa wá bára wa láyé lọ́kùnrin àti lóbìnrin ni. Ẹ̀dá èèyàn tọ́lọ́run wá dá wa tó pè wá lọ́mọ ènìyàn yìí, ó wá pàṣẹ fún wa pé ibudullaha, àṣẹ wà ní pé ẹ fẹ́ ẹ kọ̀, ẹ mọ̀ sí Ọlọ́run tó dá yín.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Ẹ wá gbọ́dọ̀ dán wò kẹ wá bá Ọlọ́run náà wá orogún, kẹ wá fi nǹkan míì kún Ọlọ́run, kẹ wá rí nǹkan míì gbójúlé tí ìbá ìṣọ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá dán wò kẹ́rẹ́, ẹ máa rántí pé yóò lábọ̀ tí ò ní tẹ́yìn lọ́rùn. Ọlọ́run wá wí báyìí fún wa, wa mina shirk billahi ta'ala ìtìyánu Sahara wal-kuhan. Àṣé ẹni tí ò bá sin Ọlọ́run tó wá jẹ́ pé mímọ́ abẹ́ láyé tiẹ̀, àfi kó máa sáré lọ bá àwọn Yẹ̀mí wò, àwọn babaláwo, àwọn òpìdán, àwọn awòràwọ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run jẹ́ ká mọ̀ pé a gbọ́dọ̀ débẹ̀, èèwọ̀ ni. Ẹni tí ń bá tí wọ́n ń gbọ́ ọ̀nà àyíkọ́rọ́ yìí lọ́wádìí nǹkan nípa kádàrá rẹ̀ ni, nípa ètò ìgbésí ayé rẹ̀ ni, nípa jíjẹ mímu ni, nípa pé kó lówó kó lọ́lá Kẹ́mi rẹ̀ ogun ni, tó wá fi Ọlọ́run tí ó dálẹ̀ tí kò tọ̀nà bẹ́ẹ̀ ló wá yẹ pé a òun gbúrò alágbára kan nbì kan pé a kódà bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀, ó bá yanu báyìí, iná ni ó sì máa là jáde nú ẹnu ẹ̀. Ó wá di pé gbogbo àwọn ọ̀nà kọ́nà wọ̀nyí ibẹ̀ láyé wá ń sáré sí. Mùsùlùmí tí ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, má dán wò kó wá fi Ọlọ́run lẹ̀ kó wá tọ̀ babaláwo kan lọ àti gbogbo àwọn tó tún jọ bẹ́ẹ̀. Èèwọ̀ tún ní o, a gbọ́dọ̀ dán wò. Kódà nínú ẹbọ ṣíṣe sọ́lọ́hun ni. Ẹni bá fọlọ́hun ọba alẹ̀ tí ò sin lọ́hun, tí wọ́n wọ́nà àbáyọ lérí nǹkan kan tó wọn ní bóun bá dọ́dọ̀ bàbá alágbá, bàbá yìí tí ń bẹ níbì kan, àwọn nǹkan ń bẹ lọ́dọ̀ rẹ̀, àṣírí ń bẹ lọ́dọ̀ rẹ̀, bóun bá débẹ̀ òun rọ̀nà àbáyọ nínú àwọn òpìdán àbí gbogbo àwọn babaláwo, àwọn Yẹ̀mí wò àti gbogbo wàlúmọ̀nàjìmín àti gbogbo àwọn awòsánmà bárawọ̀ ṣiṣẹ́ lérí pé pẹ̀lú àkókò tá a wà yìí, lọ́jọ́ tèní lágo báyìí, nǹkan báyìí gbọ́dọ̀ máa ṣe. Gbogbo àwọn awòràwọ̀ ṣiṣẹ́, ẹbọ ni gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wa tasdiquhum, kéèyàn tún wá dọ́dọ̀ wọn kó gbà wọ́n gbọ́ lérí pé ó jẹ́ mọ̀ pé n ti ń ṣe ẹ́ yìí láti rí ọwọ́ orogún ìyá rẹ ni, ó kọ́ pẹ̀lẹ́ rẹ̀ kalẹ̀, ó yẹ ò mọ́ra wọn, àbí bẹ́ẹ̀ kọ́ ó bomi kalẹ̀ inú òun wọnú omi, àbí bẹ́ẹ̀ tiẹ̀ sì wá kọ́ owó ẹyọ ló kó kalẹ̀, àti gbogbo oríṣiríṣi nǹkan tí wọ́n á máa lò ní fìmọ̀ láwọn fi ń woṣẹ́. Iṣẹ́ wo ló fẹ́ wò? Iṣẹ́ wo ló o tí ì rí iṣẹ́ wò ń jọ tọ́lọ́run fẹ́ dá ẹ? O wá fi Ọlọ́run tó dá ẹ lẹ̀, ọba tó jẹ́ pé ó wù ú ní ló fi ṣe gbogbo ohun tó ṣe fún ẹ ní. Ó ṣe wá sátọ̀ Ọlọ́run náà kó lọ wádìí, kó béèrè tó ń fẹ́ lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ṣíṣe mina akbar al-kaba'ir, nínú ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn ìyá ẹ̀ṣẹ̀ tí ó láforíjì ìní nítorí ìbá Ọlọ́run ọrọ̀gún ìní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ǹjẹ́ bàbá rí bẹ́ẹ̀, kí nìdí kí la rí gbójúlé tá a fi mọ̀ pé ìfi Ọlọ́run lẹ̀ máa lọ túnṣẹ́ mi wò ń kọ̀rọ̀, máa lọ́dọ̀ ẹni tí ó yẹ ni wò, kí ni ó jẹ́ àmọ̀ pé èèwọ̀ ni? Sàbẹ̀ alábàárkà yìí àmọ́ ní Muawiya ọmọ Hakam, Òun ló lóun dọ́dọ̀ ànábì, lòun sọ fún ànábì pé ìrọ̀ òjíṣẹ́ Ọlọ́run o, wa inna minna rijalan yatuna al-kuhan, ìmọ̀ ń bẹnu àwọn láwọn ọkùnrin gíàtà gíàtà, láwọn èèyàn, láwọn àwọn tán lórúkọ lérí, táwọn a máa lọ bá àwọn babaláwo lérí bùkátà kan táwọn ń fẹ́, àwọn a máa lọ́dọ̀ wọn láti pé kí wọ́n yẹ àwọn wò. Àwọn ànábì wa gbọ́ bẹ́ẹ̀, ànábì wa sọ fún wa pé fàlà tàtìhìm, ẹ má tún dán wò má, kẹrin kẹ lọ bá wọn mọ́, ẹ má tún débẹ̀ mọ́. Èèwọ̀ ni. Mùsùlùmí ò ní nǹkan míì àfọlọ́hun tó dáa, mùsùlùmí ò lẹ́ni tí ń sátọ̀ àfọlọ́hun. Èyí ni wá nínú hadith tó lálàáfíà tààrà nínú ọ̀rọ̀ ìmáàmù Muslim tó lálàáfíà láti kàn án. Bákan náà, lára àwọn tí ó jẹ́ àmọ̀ pé wọ́n ní èèyàn ìfọlọ́hun lẹ̀ kó lọ́dọ̀ bàbá dọ̀núgbò kan, bàbá Yẹmí ò kan. Ọ̀rọ̀ Anábì wa Muhammad kejì Táàmù wa ni pé anábì ni man ata arrafan fasa'alahu an shay'in, gbogbo jáde jáde lọ bá aláyẹ̀wò kan láwọn tí wọ́n ń pe àpè mọ́ra wọn pé àwọn ní mímọ̀ nípa tó pamọ́, láwọn tí wọ́n ti lọ́ọ́ lò mọ̀ lọ́nà tí wọ́n gbà ń lò ó, tó yẹ pé bí wọ́n bá sátọ̀ wọn, wọ́n á máa sọ àsọbádé ọ̀rọ̀, wọ́n á máa purọ́ mọ́, wọ́n á máa lékún nínú rọ́.
Sallallahu alayhi wa sallam.
Ẹni bá dán wò tó lọ bá ru wọn, tó lọ wádìí kankan lọ́nà wọn, irọ́ máa yá mi lọ́kùnrin àti lóbìnrin, àṣekíyàn lọ́dọ̀ wọn, ìjìyà tí ń bẹ fún pọ̀ pípọ̀. Ìkóńlé lọ bá aláyẹ̀wò kan, ànábì ní ẹni bá dán o, lam tuqbalu lahu salatun arba'ina layla, fún 40 ọjọ́ wọn ò ní gbàrún tí bá ń kí, kò sì tún gbọ́dọ̀ má kírun náà, yóò kàn má kírun dànù ni. Ìrun tá ń kí tá ń bẹ Ọlọ́run gbọ́, Ọlọ́run dákun má jẹ́ àkí àkídànù rùn, tá à ń sunkún bẹ́ẹ̀, tá à ń bẹ Ọlọ́run bẹ́ẹ̀, kí a tún wá rìnrìn kan tó jẹ́ pé fún 40 òru, fún 40 ọjọ́ wọn ò ní fi gbàrún wa. Ẹ rí pé àfi kí a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Masha Allah.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọ̀rọ̀ ẹ̀sìn la gbé wá yìí, kì í ṣọ̀rọ̀ bàbá mi, kì í ṣe ọ̀rọ̀ ìyá mi, kì í sì ṣe tiẹ̀ náà, ṣùgbọ́n ẹni tí ó dá wa, tó wá fi ètò lẹ̀ fún dídá tó dá wa, tó fi ránṣẹ́ èyí Ànábì wa Muhammad kó wá kọ́ alẹ́ kọ́, òun ló wí fún wa.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ sì bá wa jẹ́ òye wa bẹ́ẹ̀, ẹni tó dájú nípa wa tá a bá ti ń ṣerú ẹ̀, ẹ má jẹ́ àtúndán wò mọ́, ẹ má jẹ́ kí á dán bẹ́ẹ̀ wò mọ́. Alkahin, babaláwo tí ń yẹ nǹkan wò, ọlọ́pẹ̀rẹ̀ tí ń yẹ nǹkan wò, onífá tí ń yẹ nǹkan wò, irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní alkahin lọ́dọ̀ Lárúbáwá. Ẹni tá ń pè bẹ́ẹ̀ náà ni alladhi yukhbiru anil mugayyabat min al-ashya al-mustaqbala, ẹni tó ní òun ó máa fún yàn ń rò ó nípa gbogbo tó pamọ́, nípa nǹkan tí ó máa wá ṣẹlẹ̀ níjọ́ iwájú. Ta ló fẹ́ fúnni nírò nípa tí ó ṣẹlẹ̀ níjọ́ iwájú níbi tọ́lọ́run wa mi sàtíyàwó tó yẹ pé láàrin díjú ńlájú ní dára? Ẹni tó fẹ́ fúnni nírò tí ń pe àpèmọ́ra ìmọ̀ àkọ́kọ́, irú ẹni bẹ́ẹ̀ là ń pè ní káàhìn. Wal ashiya al-mafquda wad-dala, babaláwo ńlẹ́ni tí yóò ní à gbogbo nǹkan yín tẹ́ ẹ ṣàfẹ́kù rẹ̀, ẹrù yín tó sọnù, owó yín tó sọnù, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ òun, òun ó ṣàlàyé fún ibi tó gbà ẹni gbé. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn nǹkan ẹni tó bá sọnù, yàtọ̀ sí pé wọ́n gbé, àwọn sọ ibi tó bọ́ sí, àwọn sọ kankan ibi tó wà. Gbogbo orú àwọn ẹni bẹ́ẹ̀ là ń pè ní alakahin nínú èdè Lárúbáwá, aláyẹ̀wò, babaláwo. Lẹ́yìn náà wal arraf, àwọn mọ̀ nǹkan mọ̀ nǹkan tí wọ́n ń pè é mọ́ra wọn pé àwọn ní mímọ̀ kan tẹ́nìkan ò mọ̀rú ẹ̀, àwọn mọ̀ tó lè ṣẹlẹ̀ lẹ́yìn wákàtí kan, lẹ́yìn ijọ́ 10, lẹ́yìn ọdún kan, àwọn mọ̀ tó lè ṣẹlẹ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀ náà, ìdájọ́ tiwọn, ìtumọ̀ tiwọn níta ni huwa alladhi yukhbiru anil umur al-ghaiba, ńlẹ̀ tó fẹ́ máa fún wa nírò nípa ti ọ̀rọ̀ tí ò yé wa, tó pamọ́ sí wa, tó rújú sí wa. Àríkanú ọmọ tí wọ́n jalè nínú ilé, àwọn ní owó tí wọ́n jí àfi ká wá kàn, àwa gbọ̀nà ọ̀dọ̀ àwọn Yẹ̀mí wò yìí, agbọ̀dọ̀ wọn lọ. Ẹni tá ń pè ní arọ́f, mọ nǹkan mọ nǹkan tó fẹ́ sọ yìí, àti òun náà kò ní àsọbádé kan, kò ní ọkàn rẹ̀ ò ní rinlẹ̀ rẹ̀ ní tó fẹ́ sọ. Mélòó mélòó bíi tí wọ́n ti jalè, Tí babaláwo ní lágbájá ló gbé, tí kìí sì sòun ló gbé, kìíní ní fún ẹbí rẹpẹtẹ, nítorí ńgbà tí wọ́n wá padà rẹ́rù náà, wọn ò wá bá a mọ́ lọ́dọ̀ ẹni tí wọ́n dábàá fún wọn ló jẹ́ ẹlòmíì ló gbé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, mùsùlùmí ò gbọdọ̀ dánrú ẹ̀ o, èèwọ̀ ni. Ẹ̀rí èyún bẹ́ẹ̀, ẹni tí ń pera rẹ̀ ní mọ̀nkan mọ̀nkan yìí, onímọ̀ kọ̀kọ̀ yìí, ọ̀nà tó ń sọ̀rọ̀ tiẹ̀ gbà àǹtọ̀rí kìlọ̀hádìsí wàtàkmín wàzọ́n, òun ó kàn máa sọ àsọbádé, yóò máa rò pé òun sọ nǹkan báyìí, èrò ọkàn tiẹ̀ ló fẹ́ máa fi sọ̀rọ̀, kò rí àrídájú kan, nítorí Ọlọ́run nìkan ńlọba tó nímọ̀ nípa ntòpamọ́. Ńgbà wọn afáfẹ́ wá sàlẹ̀ fún wa, àtẹni àpè ní káhínù, àtẹni àpè ní arọ́f, àwọn méjèèjì wọ̀nyí o, fàlà farqa bainahuma, wọn yàtọ̀ síra wọn, òpùrọ́ kan náà jọ ni wọ́n. Ọlọ́run nìkan lọ́ba tí ó nímọ̀ nípa ntòpamọ́. Wal-munajimun, àwọn afi ìràwọ̀ sọ̀rọ̀, àwọn awo ìràwọ̀ fi ṣiṣẹ́, tí wọ́n ní ọmọ tá a bá bí nínú oṣù yìí, láwọn oní ti horoscope, gbogbo kinní wọ̀nyí, mímọ́ lọ́ wò, mímọ́ lọ́ yẹ̀ wò, mímọ́ gbà wọ́n gbọ́, sẹ̀ríà kọ́, èèwọ̀ ni. Ìwọ́n tó bá dán wò tó fi ń ṣiṣẹ́ fún 40 ọjọ́ gbáko, ó máa kí àkídànù ìrun ni. Ẹnìkan ò ní gba ìrun rẹ lọ́wọ́ rẹ. Ìrun sì ní òun ní gbòǹgbò ẹ̀sìn. Ẹni ìrun rẹ ò bá dọ́gba, kò sí nǹkan míì tó fẹ́ ṣe tọ́lọ́run fẹ́ gbà mọ́. Torí ìdí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ níyì tí ó jẹ́ àmọ̀ pé èèwọ̀ ni nínú sẹ̀ríà Islam ká máa lọ́dọ̀ ẹnìkan tá a ní kó yẹ̀ wá wò, ǹjẹ́ ìrìn àjò tá a fẹ́ rìn yìí, ǹjẹ́ ó bọ́ sí, ǹjẹ́ ó ṣeé ṣe? Èèwọ̀ ni. Èyí tó wá ṣe ní láàánú jùlọ, ká tún wá rí ẹlòmíì tá a mọ̀ mọ́ alukur'an pé eléyà fáà ni, tá a fáà wa náà tún wá gba gbogbo àwọn nǹkan ní láyè, tí ń fi nǹkan míì kún nǹkan míì, nítorí kó lè jẹ, nítorí kó lè tẹ́gbẹ́. Òun náà lóun ń woṣẹ́, kò ríṣẹ́ ara rẹ̀ wò, tẹlòmíì ní ń wò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin bàbá wa, ẹ dákun, ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad ní gbogbo àwa tá a ti kọsẹ̀, tá a ti ṣìnà, ẹ jẹ́ á padà sẹ́yìn, ká mọ̀ pé gbogbo tá à ń ṣe wọ̀nyí yóò padà lábọ̀. Islam ẹ̀sìn òdodo ni, ó fọ gbogbo nǹkan mọ́, gbogbo ẹ̀ mọ́ ni tónítóní, ó kílíà kó ń bi jìbìtì. Gbogbo ẹni tí bá ń ṣerú nǹkan wí, ara wọn náà ni ó ń jìbìtì. Àti aljìbìtì náà tẹ́lẹ̀, èdè Lárúbáwá ni wọ́n á ní ẹ ààrẹ nìkan lẹ orúkọ ní mọ́ bí ìbá ṣe ti ń pera rẹ̀ ní onímọ̀ kọ̀kọ̀ ló ní baba àwọn babaláwo. Gbàtó dọ́dọ̀ rẹ̀, tóun náà ní tó yọ nínú fáà rẹ̀, tóun rí ni pé ó gbọ́dọ̀ lọ mú màlúù wá, ó sì kó ẹran àgbò funfun báláyí mẹ́ta kalẹ̀ láwọn èyí tẹ́yìn wọn gbagbá dáadáa. Gbogbo àwọn kìíní ìsẹ̀ríà òfẹ́ mùsùlùmí tí bá ń dánrú ẹ̀ wò, ìwọ tó o bá lọ́dọ̀ wọn, ẹ̀sìn Ìsìláàmù rẹ̀ ó ti mẹ́hẹ̀, nítorí ìrun tá a fẹ́ yẹ̀ wò, ìrun ni wọn ò gbà yìí. Ọlọ́mọ fi ṣàdánwò fún wa.
Àmín.
Torí ìdí eléyìí, ẹ̀rí anábì tún sọ fún wa nínú hadith mi tí ó jẹ́ àmì ewu tí ń bẹ́ ń bi ìmọ̀ lọ́dọ̀ bàbá Yẹ̀mí wò. Anábì ní laysa minna man tatayyara aw tutayyara lahu aw takaghana aw tukughina lahu aw sakhara aw sukhira lahu. Anábì ní kì í sara wa, Islam ti bọ́ sọnù lára ń tọ̀hún. Ta ló ń tọ̀hún? Man tatayyara aw tutayyara lahu, ńlẹ́ni tí ó lọ bá èèyàn pé ẹ bá mi yẹ̀ ẹ́ wò, lọ́nà tí wọ́n ń gbà yẹ̀ ẹ́ wò láwọn alo ẹyẹ ń gbà míì tí wọ́n pọ̀fọ̀ sí létí, wọ́n wá ju ẹyẹ náà kalẹ̀, wọ́n wá ní bí ẹyẹ ní bá gbẹ ẹ̀ gbọ́, bó bá jọ kankan ọwọ́ ọ̀tún ló bá gbà lọ, ajá sí pé ìrìn àjò tán fẹ́ rìn, òòrè ń bẹ́ẹ̀ fún wọn. Bó bá wá gbọ́ ọ̀nà òsì, wọ́n ní aburú ní bẹ́ẹ̀, tí wọ́n á máa hun àwọn irọ́ ìwọ̀n àkúnjọ lérí pọ́n ní mímọ̀ nípa tó pamọ́. Ànábì ní kì í sara wa o, ẹni tí bá máa ń ṣerú ẹ̀, ẹni tí ó dáwọ́ lérú iṣẹ́ bẹ́ẹ̀ àbí ẹni tí wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀ fún, kì í sara wa. Àwọn tàkàrànà àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, ó ti wà nínú ẹgbẹ́kẹ́gbẹ́, ó tọ́ra rẹ̀ di babaláwo tí ń woṣẹ́ fún àwọn èèyàn, kò sínú jọ mùsùlùmí. Àwọn tó kú kínà láwù àbí bẹ́ẹ̀ kọ́, oníkan bá ń wo nǹkan, ẹni tí ń wo nǹkan àti ẹni tá ń wò fún, ó ti kó nu ẹ̀sìn Islam.
Àbí bẹ́ẹ̀ kọ́, idán ni tiẹ̀. Bò délé ẹlòmíì àfẹ́ Ismailu, oríṣiríṣi igbá ni léyìí tá ti so sọ́tún so sósì, èyí ni ó máa wá kán tó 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 lérí kí ni àfẹ́jẹun yìí náà ni.
Hayyakumullah. Bẹ́ẹ̀ni.
Wọ́n wá lọ wá wa kú wa irinṣẹ́ àṣetánì ní gbogbo kìíní ni àṣetánì ni wọ́n ń bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí SARS gbàgbé kí ló mú wa dèrò lẹ̀dọ̀ ní àṣetánì ni o. Fẹ́ríbalẹ̀ fún Ádámà ló bá lóhun kò sí tó jọ, ǹjẹ́ wàá bára rẹ kó nù kí Ọlọ́run ó dẹni lánàá látẹnu òní lọ, ó lóun ti gbọ́ òun sì ti gbà kóun tó lọ. Ọlọ́run o, òun ní nǹkan tó ń fẹ́ tọrọ. Ọlọ́run wa ní kíní ń bẹ lẹ́nu aṣẹ́gìta rẹ̀ tó fẹ́ tọrọ, gbowí tó bá wí. Àṣetánì ní kọ́lọ́n jẹ́ Kẹ́mi òun ogun. Ọlọ́run ọ̀rẹ́ máa gbé lọ ọ̀dà ẹ̀mí ẹ̀ náà ogun lóló tán sẹ́mi òun ogun.
Masha Allah.
Bẹ́ẹ̀ mi òun bá gùn, àtàdámà àtọmọ rẹ̀ wọ́n dára lọ́dọ̀ ti tòun, gbogbo wọn lòun ó sì lọ́nà.
Allah.
Bóun ó ṣe máa wá gbá wọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ńlò wọn máa yọ sí wọn lẹ́gbẹ̀ẹ́ òsì, láàárọ̀ wọn, lọ́sàn-án wọn, lálẹ́ wọn, wọ́n ti kàn jẹ̀gbọ̀n, wọ́n ti gbé lọ́wọ́ ti tòun.
La ilaha illallah.
So wá dáa ká máa wá dìbò fún àṣetánì. Àṣetánì ń bẹ ń bí gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Torí ìdí eléyìí, Ismailu, Ọlọ́run ń sọ fún wa ní Al-Qur'ani.
Hayyakumullah. Naam.
Ọlọ́run ní yá ayyuhan nasu la taghurrannakumul hayatud dunya wala yaghurrannakum billahil garur.
Ya ayyuhan nas inna wa'dallahi haqqun.
Ọlọ́run ní mo pè yán mẹ́nìyàn, èmi Ọlọ́run ọba ìnísàlùkáwà ní láìtì ní musẹ́ alikawa ní èmi Ọlọ́run ọba, alikawa ní òdodo ni ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba sẹ́yìn ọmọ ènìyàn tí mo dá yóò máa padà rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé gbogbo nǹkan ni ó padà lábọ̀.
Bẹ́ẹ̀ni.
Inna wa'dallahi haqq, àdéhùn Ọlọ́run náà ni kò sì máa rí bẹ́ẹ̀, òdodo ni è.
Fala taghurrannakumul hayatud dunya.
Kí là ń bá káláyé tá a máa pa àwọn èèyàn lẹ́kún fi lọ́lá? Kí la fẹ́ dà láyé táwọn kan ò ti dàrú rẹ̀ lánàá? Kí ló dà lónìí tẹnìkan ò ti dà á? Kí ló jẹ lónìí táwọn kan ò ti jẹ?
Allah.
Má wàá jẹjẹkújẹ, má dàdàkúdà. Látàgúrà nàkùn múlẹ́ráyà tó dúníyà.
Naam.
Àbáyé yìí kọ́ àfọ́bàfilẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Wallahi.
Ayé tí ò tó pọ́n, ayé tí ò tiẹ̀ tó yẹ yàmùyàmù kan lọ́dọ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo ń tà ń sátọ́ ni tá a ṣe mímọ́, tó jẹ́ pé ìbànújẹ́ àwọn kan làwọn kan fi ń sayọ̀.
Allah. La ilaha.
Ọlọ́run ní ẹ má jẹ́ ká yóò kọ́tàn jẹ́ báyìí.
Wala yaghurrannakum billahi al-gharur.
Kò sì sí ní tó jẹ́ orí bẹ́ẹ̀, ọ̀tá kan ṣoṣo tẹ́ ẹ ní náà ní bẹ́ẹ̀ ní gbogbo nǹkan tá à ń wí wọ̀nyí.
Allah.
Àṣetánì ní ń tan àwọn kan pé ẹgbọ̀nà yìí lẹ́bàá dolówó gọ́bọ yìí, ẹgbọ̀nà yìí ẹ̀ẹ́dẹ̀ni ẹ̀mí rẹ̀ yóò gùn, ẹ̀tọ́ gba báyìí ẹ̀ẹ́dọ̀ olókìkí láyé.
Allah.
Kí la fẹ́ dà tá à ní padà fáyé náà lẹ̀?
Inna ash-shaytana lakum aduwwun.
Ọlọ́run ọba mi ń sọ fún mi, sọ fún wọn náà pé inna shaytana lakum aduwwu. Ẹ lọ dá mọ̀ dáadáa pé àṣetánì tẹ̀rí ni ọ̀tá yín ni, kò fẹ́ yín fẹ́ rere, ó ṣetán àti bàtí yín jẹ́ ni.
Fattakhidhuhu aduwwan.
Bàbá mọ̀ pé àṣetánì ọ̀tá yín ni tán, kò wá ṣe kò mọ lérí bẹ́ẹ̀. Fatakhidhu aduwwa, gbogbo ọ̀nà ní kẹ́ẹ̀gbà kẹ́ẹ̀ fi gbógun tí kó má bàbá tí ń jẹ́.
Innama yad'u hizbahu
Liyakunu mẹ́nà.
Ashabi sa'ir.
Òun náà ń lu ń pèpè, òun náà ń ṣe kànpá yìí tiẹ̀.
La ilaha illallah.
Iná mayadun kìsìbàwù, òun náà rán àwọn èèyàn pé tó kí ni ẹ máa gbọ̀nà yìí kúrọ̀ yìí.
Allah.
Kí ni ọ̀nà wà tẹ́ gbà tẹ́ dolówó? Ṣé wọn bá kẹ́ kó nǹkan jọ ni ẹ̀sùn lẹ́rí ìta mẹ́ta ẹ gbé kalẹ̀ làwọn ẹranko tí ò rí nǹkan jẹ wọn wá gbé jẹ, wọn bá ní à gbogbo ẹ níyànjú o. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àṣetánì ní bẹ́ẹ̀.
Innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir.
Òun náà ń pèpè, ń ṣe campaign tiẹ̀, kò sì síbi tọ́rọ̀ òun ó já síbi ìwà ṣe pé ẹni bá tẹ̀lé àṣetánì yóò padà máa wà nú àwọn tí ó bá àṣetánì wọnú náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́dà kò má fi ṣàdánwò fún wa.
Àmín.
Lọ́rẹ́ mi, ọ̀rẹ́ tiẹ̀ náà tá a gbà fún dọ́kàn Anabi wa Muhammadu
Sallallahu alayhi wa sallam.
ló fi wá ní man ataka ghinan nínú rìwáyà yìí.
Naam.
Hadisi wíwá ó wá bìrìwáyà tí mùtà àdídà, àwọn ọ̀nà tó gbà wá pọ̀. Ọ̀kan níta nábì ní gbogbo ẹni bá lọ bá Yẹ̀mí wò kan, tó lọ babaláwo kan, kódà kó jẹ́ àfa kan ni tí bá lóun náà yẹ nǹkan wò,
فصدقه بما يقول.
Fàṣọdákọ̀hu bímọ yakulu, tó wá gbà gbọ́ gbà á ọ̀dọ́dọ̀ ẹni tó yẹ nǹkan wò wá ẹ̀ ń tí ń ṣe yìí, ó rí i pé níbi iṣẹ́ rẹ ọ̀gá kan bẹ́ẹ̀ bó ṣe rí bó ṣe rí ni, òun ni ò fẹ́ tiẹ̀ rárá, ìní ba tiẹ̀ jẹ́.
Allah.
Àbí kan náà ládùúgbò tó wà, ẹni báyìí báyìí ní í ṣe ẹ́, orogún ìyá rẹ̀ ló wà ní gbogbo kò dáa fún ọ, kò dáa fún ọ yìí. Gbogbo àwọn kan yìí wọ́n ti pu, àwọn èèyàn ti purọ́, wọ́n ti dalẹ̀ ariwo, àwọn ọ̀dẹ̀dẹ̀ míì ti túká níbi ìmọ̀ wáwákúwá wọn yìí. Anábì wa ni ẹni bá wá dé ọ̀dọ̀ wọn tí wọ́n sọ̀rọ̀ fún tó wá gbàgbọ́, irú ẹni bẹ́ẹ̀ fakọ̀dí káfara bima unzila ala Muhammadin, òun tó òun ní kó yára máa mọ̀ pé òun ti lòdì sí alukuran tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò gba Kurani gbọ́ ni, nítorí Kurani jẹ́ ká mọ̀ pé ẹnìkan ò ní mímọ̀ kọ̀kọ̀ àfi Ọlọ́run. Nínú Súratu Námúlì àyà 65, Ọlọ́run ní kulla ya'lamu man fi samawati wal ardil ghaiba, àti nínú sánmà ni àti lérí ilẹ̀ ni, gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run dá síbẹ̀ bí wọ́n ṣe pọ̀ tó, tọ́látọ́lá, tiyìtiyì, tọ̀wọ̀tọ̀wọ̀, tàpọ́nlé tàpọ́nlé, gbogbo wọn gbá la ya'lamul ghaiba, kò sí kan nu wọn tó máa ń tọ́lọ́run fi pamọ́, kò sí kan nu wọn tó máa ń tí ó ṣẹlẹ̀ lọ́la.
قل لا يعلم من في السماوات والأرض الغيب
Kò sí kan nu àwọn ẹ̀dá Ọlọ́run tí ń bẹ́ sánmà bí eré ilẹ̀ tí ó lóun máa ń tó pamọ́ àfi Ọlọ́run. Ọlọ́run nìkan ló máa. Kábíyèsí Ọlọ́run.
Allah.
Kábíyèsí Ọlọ́run.
Allahu akbar.
Ẹbí ọ̀kan nù ní lára wọn tí wọ́n láwọn mọ̀ àwọn máa ń tó pamọ́ táwọn yẹn máa sátọ̀ wọn. Àfi bó ṣe jẹ́ pé ẹni tó fẹ́ rìnrìn àjò bá dọ́dọ̀ rẹ̀ tí ó bá ṣe tí ó ṣe, wọ́n á ní bàbá ni a sọ fáwọn yẹn wá ọjọ́ ọ̀la ni ò dá fún ìrìn àjò tẹ́ fẹ́ rìn, ẹ má wulẹ̀ lọ́lọ́la o. Òun náà ò wá rí tiẹ̀, ìrìn àjò ló wá tán sí.
La ilaha illallah.
Kò ṣe rí tiẹ̀, ṣé kò mọ̀ pé ikú náà ó wà lọ́nà ni? Ìwọ tó ló nímọ̀ kọ̀kọ̀ táwọn èèyàn sálámà sálámà lẹ́kùn bí ó lóní wà lẹ́kùn tó ta ní bẹ́ẹ̀ nílẹ̀kùn, ó tún rí ẹni tí ń bẹ́ẹ̀ nílẹ̀kùn má.
La ilaha illallah.
Ẹ̀rí gbogbo àwọn nǹkan yìí yóò jẹ́ káwọn pé Islam ò fẹ́fẹ́ wa.
قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله.
N tó bá pamọ́, Ọlọ́run lọ́ba tó nímọ̀ nípa gbogbo n tó pamọ́ láàrin díjú ńlájú tí ó ṣẹlẹ̀ òye nìkan àfọlọ́wọn bá mi sàtíà.
وما يشعرون أيان يبعثون.
Torí ìdí eléyìí, ànábì ní bí o bá dọ́dọ̀ Yẹ̀mí wò kan tó tún wá bó o gbà á gbọ́, bó o gbà á gbọ́, lílọ tó o ti lọ ná, ó ti bẹ̀sìn rẹ jẹ́ fún 40 ọjọ́ tó o máa ṣẹ̀sìn, tó o máa kírun tí wọ́n ní gbà á. Lẹ́yìn náà wọ́n tó tún wá gbà á gbọ́, ajásí pé o gba Alukurani gbọ́ pọ̀rọ̀ Ọlọ́run ni mọ́, o sì jẹ́rìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni sallallahu alayhi wa sallam. Èyí ń bẹ́ẹ̀, ẹjẹ́ tún gbé hadisa Ànábì wa Muhammad yìí yẹ̀ wò.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ pé ń bẹ̀nu Sahih Bukhari àti Muslimu, wọ́n ní dájúdájú òjíṣẹ́ Ọlọ́run náà anfamani ilẹ̀ kàlíbì, Ànábì ṣe ní ìkìlọ̀ fún wa, gbogbo ẹ̀yin bàbá àti ìyá oúnjẹ kújẹ, Ànábì kọ̀ fún wa pé ẹ má dán wò kẹ́ ẹ má ná owó ajá. Ń jásí pé èèwọ̀ ni ká máa ta ajá ná owó rẹ̀ jẹ. Kí ni ká ti wá pẹ́ ní tí ń ṣe ajá jẹ? Ẹ gbọ́dọ̀ mú owó ajá kẹ́ ẹ máa ná, ẹ má máa ṣòwò ajá, èèwọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì wa yìí o, Ànábì wa ní wà maharil baghi, ká ẹni tó bá wá dún ní panṣágà, oníṣìnà, alágbèrè tí ń wá ń ṣàwó rẹ̀ jẹ́ fi jẹun, èèwọ̀ ni. Àti ìwọ alágbèrè àti ẹni tí ń bá ẹ ṣàgbèrè àtẹni ń náwó rẹ̀ fún ẹ, èèwọ̀ ni nínú ẹ̀sìn Islam. Lẹ́yìn náà Ànábì wa ní wàkùlùwánil ma alkahin, àti owó gbígbà tí babaláwo béèrè pé lérí tí ń ṣe yín yìí, tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ọ̀tá yín, ẹ kó mílíọ̀nù 8 wá, òun ó bá yín yanjú ẹ̀, ẹ̀ ní lọ́ta mọ́. Gbogbo ọ̀nà tí àwọn aláyẹ̀wò ń gbà fi gbowó lọ́dọ̀ àwọn èèyàn, owó tí wọ́n gbà ní èèwọ̀ ní. Ànábì kọ́ bá Ànábì bá wa kọ́ Gbogbo àwa tá a jẹ́ ọmọ mùsùlùmí ń túmọ̀ sí pé èèwọ̀ ní iṣẹ́ ẹ̀nì. Àdọ́dọ̀ ẹlòmíì kìíní ni òun lẹ̀wù tí ó wọ̀, òun ṣòkòtò rẹ̀ làwọn èèyàn bá máa gba tìké fi wọlé tó gbé wọn fẹ́ lọ yẹ nǹkan. Subhanallah. Àwí kìíní yìí fi bẹ́ẹ̀ nìkan wí bí ìbá ṣe pọ́ Ọlọ́run ní ń bá wa wí. Anábì wa Muhammad tọ́lọ́run ti ránníṣẹ́ bá anábì ṣe gbé kalẹ̀ ní fún àwa tá a ṣe tán láti gbòdodo. Ẹnìkan wá ní gbòdodo àfi ẹni tọ́lọ́run bá kàkọ́lẹ̀ pé ó fẹ́ ṣoríire fún. Ọlọ́run ká ẹ̀mí yín kọ́ ẹni tí ó ṣoríire o.
Àmín.
Ẹ̀rí èèwọ̀ ní àwọn nǹkan wọ̀nyí bá anábì ṣe wí fún àdé sallallahu alaihi wasallam.
Sallama.
Gbogbo àwọn bàbá tá à ń wí náwọn aláṣírí ibú ni náà làwọn tó jẹ́ pé iddi'a'u ilmi al-ghaibi biturukin shaytaniyya, ńlá àwọn tó yẹ gbọ́ ọ̀nà àṣetáni ni wọ́n ń gbà fi ṣiṣẹ́ tí wọ́n mọ̀ láwọn ń woṣẹ́. Gbogbo kìíní yìí èèwọ̀ nínú ẹ̀sìn Islam. Ọlọ́run o, gbogbo àwa tá a ti jìntà lérò ọ̀nà ni ọlọ́mọṣẹ́ dá wa padà kó fọ́nà mẹ́rin kọ̀ọ̀kan wa. Sẹ̀ríà Islam ò fẹ́ bẹ̀ rárá. Ẹ̀rí nínú Majmu' Fatawa bàbá wa Ibn Taymiyyah, òun ní wàlà arraf, àwọn adánkanmọ̀ wọ̀nyí tán láwọn ọmọ gbogbo nǹkan tó pamọ́, innahu ismun amun likahin walmunajjim warramal wanahwihim. Iná ni gbogbo tó ti pa bàbá aláwo pọ̀ àti gbogbo àwọn awòràwọ̀ ṣiṣẹ́ àti gbogbo àwọn ẹlòmíín náà tó jẹ́ pé wọ́n sáà ní àwọn nǹkan tí wọ́n ń lò tí wọ́n láwọn fi ń yẹ nǹkan wò, gbogbo wọn gbà nínú ilẹ̀kùn kan náà, nínú yàrá kan náà ni wọ́n wà. Ọlọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, bá a bá gbọ́ gbogbo àwọn Àdìsá Ànábì wa Muhammad yìí tá a gbọ́ yé, a rí i pé ẹ̀kọ́ tá ànábì ń kọ́ wa ní kíni? At-takdhiru min al-wuqu'i fil umuri allati tunafi usul al-iman. Ànábì ń ṣe ìkìlọ̀ fún wa, ń sì ń tawájí kó ń bi gbogbo àwọn nǹkan kí nǹkan tó yẹ pé bí wọn bá lọ kọlù, a máa ba ìgbàgbọ́ tí a ní sọ́lọ́ wọn, a máa bà á jẹ́. Ìgbàgbọ́ wa ní òtí tó nǹkan kan tẹ́lẹ̀ yìí, bá a bá tún wá dẹni tá à ń gba àwọn ọ̀nà àyíkọ́rọ̀ yìí, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ náà ó tún máa yòrò, yóò máa tán. A sì ń tọrọ kí ìgbàgbọ́ wọ́n pọ̀ ni, nítorí nǹkan méjì ní ń jẹ́ ká máa pé èèyàn ní wòlíì Ọlọ́run. Méjì ni. Àkọ́kọ́, ìpáyọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá páyọ̀ Ọlọ́run dáadáa, ìpáyọ̀ Ọlọ́run ni yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ̀. Bó bá tún wá ní ìgbàgbọ́ rẹ̀ pé kí ni ó ṣẹlẹ̀, kí ni ó ṣe mí lẹ́yìn Ọlọ́run, nǹkan kan ò lè ṣe mí, ṣé nǹkan kan kún Ọlọ́run níjọ́ tọ́lọ́run ó dáhùn tóun ó tún máa wá gbọ̀n fún nǹkan kan? Ee, Ọlọ́run lọ́ba ti mẹ́mẹ́. Méjèèjì ni bá ó bá kún lára èèyàn, òun tó òun ni adi alásọ̀ṣẹ, kò wá ní bẹ Ọlọ́run sẹ́rí nǹkan kan àfi kọ́lọ́run kó dáa lóhùn. Alá inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun.
ألا
Ẹ jẹ́ n sọ fún yín.
ألا
Inna awliya Allah.
إن أولياء الله
Gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn olólùfẹ́ Ọlọ́run.
لا خوف عليهم ولا هم يحزنون.
Kò sí bẹ̀rù kankan fún wọn láyé yìí. Má bá fẹ́ ní nǹkan kan, wọ́n ti gbà pọ́lọ́run ní ó ṣe é. Kò dìgbà wọn bá tún wá lọ tójú bọ́ lé. Wala hum yahzanun, kò sí ìbànújẹ́ kankan fún wọn. Ọlọ́run lọ́ba tí ń dunni nínú, ìbànújẹ́ ò sì ní tìbì kan wá lẹ́yìn Ọlọ́run. Alladhina amanu wa kanu yattaqun.
الذين آمنوا وكانوا يتقون.
Àwọn ẹni tá a pè ní àwọn ọ̀rẹ́ Ọlọ́run wọ̀nyí, iná làwọn tó yẹ pé wọ́n ní ìgbàgbọ́ sàn sọ́lọ́run. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn láyé? Ẹ̀mí wọn ti mọ balẹ̀ pé kó lè sẹ́yìn Ọlọ́run, nítorí méjèèjì náà lọ́lọ́run ọba ń papọ̀ ní fi ń ṣètò ẹ̀dá láyé.
الذين آمنوا وكانوا يتقون.
Láwọn wọn ni tí wọ́n bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ wọn tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n kún, lahumul bushra.
لهم البشرى في الدنيا وفي الآخرة.
Fil hayati Ọlọ́run ní irú àwọn ẹni bẹ́ẹ̀ ìní wọ́n máa jíjú ayọ̀ láyé. Àwọn ẹni ìdùnnú ń bẹ fún láyé. Bó ti wá òkan rí ìdùnnú ayé tó kù wá ní dí ìdùnnú àlìkìyàmọ̀ lọ́wọ́ fún wa.
الله.
Torí ìdí eléyìí.
لا تبديل لكلمات الله.
Ọlọ́run ọba ò ní wá sọ̀rọ̀ káwá ní Ọlọ́run ọba ò sọ́ọ́dà káwá rẹ̀ nìkan tí ó yọ̀rọ̀ Ọlọ́run padà.
ذلك هو الفوز العظيم.
Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, Bá a bá ń fẹ́ pé ká jèrè láyé, ká jèrè lálùkìyámọ̀, àfi ká máa bá a ṣe gbà fi di olólùfẹ́ Ọlọ́run. Ntí sì ń jẹ́ kéèyàn di olólùfẹ́ Ọlọ́run ìní ìgbọ́ Ọlọ́run gbọ́ àti ìpáyọ̀ Ọlọ́run.
Allah.
Torí ìdí eléyìí, akíra wa kú oríire.
Naam. Allah.
Àwa tí àjọ ọmọ ẹlẹ́sìn Islam, ẹlẹ́sìn Islam ò ní bẹ̀rù kankan, Ọlọ́run ni ó máa bẹ̀rù, nítorí ó ti máa mọ̀ pé àjálù bú kan ò lè ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run.
Hayyakumullah.
Yóò wá burú jáì, kí ló fẹ́ ṣe ọ́ tí ò ti ṣe nìkan rí? Wá sá wá wọ́ Ọlọ́run náà lọ, lọ́ba tí máa ń dáàbò bo ẹni. Wá Ọlọ́run náà lọ, lọ́ba tí máa ń gbàdúrà èèyàn lérí gbogbo ohun tó ń fẹ́. Ọlọ́run tó fẹ́ ọ fẹ́ bó o ṣe rí, tó fẹ́ ọ fẹ́ bó o ṣe dà, Ọlọ́run náà ni kò sátọ̀. Àfi Ọlọ́run, àfi bẹ́ Ọlọ́run náà. Ètò ti dáná ọ̀rọ̀ wa, kọ́lọ́run jẹ́ kó túnbọ̀ máa dá àfikún.
Àmín.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run dákun wọn lọ́ba tó máa ń bá níyanjú ẹ̀, má ṣe bá yanjú ẹ̀.
Àmín.
Ọlọ́lá ìlà ẹ jẹ́ kí á jìnnà sí àti máa gba àwọn ọ̀nà búyì. Lẹ́yìn náà, bùtùlánù kìhánà wa mushtaqatiha minal irafati wa ghairi dhalika min da'awi ilmil ghaibi. Àwọn hadisa nabi tá a ké fúnra wa ìta ká, ó jẹ́ ká mọ̀ pé irọ́ ni gbogbo àwọn aláyẹ̀wò ń pa, àwọn onídàáni, àwọn atẹ̀yànrìn, àwọn alálà sínú yànrìn, gbogbo àwọn awọ àtẹwọ́ àwọn èèyàn sọ̀rọ̀ pé bóun ṣe ń wọ àtẹ́lẹwọ́ rẹ̀ yìí, ẹ̀mí rẹ̀ kò ní gùn, ìmọ̀ bóyá ọba Ọlọ́run jókòó níjọ́ tọ́lọ́run fẹ́ẹ́ dáa, àti gbogbo àwọn nǹkan pálapàla wọn ni, àbá àwọn akó òkúta jọ fi sọ̀rọ̀, àwọn míì abomi sínú ife, wọn á wí tí wọ́n wí sí, wọn ní ife náà fi ń ràn wọ́n pé báyìí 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 lọ́rọ̀. Gbogbo àwọn nǹkan yìí, ẹ̀sìn Islam wa bá a jẹ́ pé irọ́ ni wọ́n ń pa. Kí ni wọ́n ń pe àpèmọ́ra pé àwọn onímọ̀ nípa gbogbo ohun tó pamọ́, tí kò sì sẹ́ni tó mọ̀ nǹkan tó pamọ́ kán àyàfọ́ Ọlọ́run ọba mi Allah. Ẹ̀rí bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa bá a ṣe máa lékún nínú ìbẹ̀rù Ọlọ́run, bá a ṣe máa lékún nínú ìgbọ́ Ọlọ́run gbọ́, òun ló kàn tá a fi ní sí nínú àwọn àwùjọ àwọn ẹni tí wọ́n máa wá wákúwà káàkiri.
La ilaha illallah.
Lẹ́yìn náà, takrimu zahabi ilal kuhan wala arrafin. Àwọn ọ̀rọ̀ anábì tá a kà yìí, ó jẹ́ ká mọ̀ pé àṣẹ lílọ́dọ̀ ọ̀dọ̀ bàbá Yẹ̀mí wò, lílọ́dọ̀ bàbá aláwo, lílọ́dọ̀ àwọn jìbìtì wọ̀nyí, èèwọ̀ ni. Ìsìlámù fẹ́fẹ́ wa, èèwọ̀ ni. Bí a bá tún wá débẹ̀ kó tún wá gbà gbọ́, walau lam tusaddiquhum, kódà kẹ́ ẹ má gbà wọ́n gbọ́, ìgbésẹ̀ ẹ̀yin kọ̀ọ̀kan kó ń bi tẹ́ ẹ fẹ́ kó lọ sọ́hùn, èèwọ̀ ni. Kẹtùn wá dọ̀hùn, kẹtùn wá lọ gbà wọ́n gbọ́, a èyí ni tún wá burú jù. Àtọ̀rọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó ṣàlékún ìmọ̀nà fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ní ẹlẹ́ẹ̀kẹrin, èèwọ̀ ni ká gbà wọ́n gbọ́. Ẹni tó bá tún wá lọ́dọ̀ wọn, ànábì jẹ́ kó yé wa pé fún 40 ọjọ́ gbáko yóò máa ṣe wàhálà pé òun kírun ni, ẹnìkan ò ní gbàrún náà lọ́wọ́ ẹ̀. Ní ẹlẹ́ẹ̀karùn-ún, takdhibul kuhan wa naqwihim. Ànábì ní ẹ jẹ́ ká mọ̀ pé irọ́ ni gbogbo ẹni tí bá yẹ nǹkan wò ń pa o, irọ́ ní ń pa, torí Ọlọ́run òfin kankan fi mọ̀ á, Ọlọ́run òfin kankan mọ̀ á. Òun ń pè àpèmọ́ra nǹkan tí ó pamọ́ ní ìtòsí yẹ pé Ọlọ́run nìkan ńlọba tó mọ̀ nípa tí ó pamọ́. Ọ̀nà tí àwọn èèyàn ń gbà tí wọ́n fi ní àwọn rìnà àwọn ọmọ tí ò tí ì ṣẹlẹ̀ láyé ìjọ́un, àwọn àlìjànú Ọlọ́run dá wọn lẹ́dàá kan tí agbára ń bẹ fún, àti àwọn àlìjànú wọn a máa gbéra wọn gunra wọn, ọ̀kan ogun eré kínní, èkejì, ẹnìkẹta ogun eré ẹlẹ́kejì, bẹ́ẹ̀ ni wọ́n máa gunra wọn bẹ́ẹ̀ títí fi dé sánmà.
La ilaha illallah.
Wọ́n máa lọ jí àkọọ́lẹ̀ gbọ́, ọ̀rọ̀ tọ́lọ́run bá ń bá àwọn màláíkà sọ, wọ́n a máa jí gbọ́. Irú hadith Ànábì wa Muhammad tá ànábì ní bọ́lọ́run bá fẹ́ràn ẹnìkan, yóò pe màláíkà Jibril sí pé màláíkà Jibril o, lágbájá báyìí lérí ilẹ̀, èmi Ọlọ́run mo gba tiẹ̀, mo fẹ́ràn rẹ̀, torí náà ìrẹ́ Jibril bá máa fẹ́ bí èmi Ọlọ́run náà ṣe ń fẹ́ yìí.
Sallallahu alaihi La ilaha illallah.
Lẹ́yìn náà Ọlọ́run wa ni Jibril àwọn oníhin bá ń sọ fún gbogbo àwọn màláíkà yòókù káwọn náà máa bá ń fẹ́ lágbájá. Bí àwọn àlìjánu yìí bá ṣe dédé àkókò ni èyí nìtàn gbọ́, wọ́n máa wá jí sọ síra wọn létí títí wọ́n wá gbọ́rọ̀ náà Dọ́dọ̀ ọ̀gá wọn tí ń fi wọ́n ṣiṣẹ́ tí ń jẹ́ babaláwo. Àwọn babaláwo wọn ni láwọn àwọn òpùrọ́ ni wọ́n bá wá gbé wọn bẹ́ẹ̀. Ànábì ní lérí tí wọ́n gbọ́ ni wọ́n wá fi irọ́ bí 100 rọ́ fi kún ọ̀rọ̀ ẹ̀yọ kan ṣoṣo tí wọ́n gbọ́. Lọ́wọ́ jẹ́ pé ibẹ̀ ni làwọn ń gbà ń jẹun. Sẹ̀ríà wá dé, ó fagilé gbogbo rẹ̀. Bó bá jẹ́ mùsùlùmí, dúró tẹ̀sí Ìsìlámù rẹ̀ dáadáa. Bó bá sì jẹ́ babaláwo, ó jẹ́ babaláwo. Èyí tó burú jù ní àpapọ̀ tí wọ́n ń kó àwọn àfáà pọ̀ mọ́ wọn. Àwa mọ àfáà kan sí kan mọ́. Ẹni a bá pè láàfáà, èmi rò pé bóyá ìmọ̀ Ọlọ́run lábàá lọ́dọ̀ rẹ̀ ni. Bí kò bá tí ì ní àwọn agbára kan, òun náà ó lọ wá kàn, yóò sun yóò dé díẹ̀, ó fẹ́ máa sọ̀rọ̀ lásọ̀ṣẹ́. Nítorí kíni? Nítorí afẹ́fẹ́ ayé yìí náà ni, ká lè rí jẹ rí mú ń bẹ̀ náà ni. Ní ètò sì jẹ́ pé Ìsìláàmù ní ó kọ gbogbo àwọn pálapàla yìí, ó kọ̀ fún wa. Láàfáà ńgbà Ọlọ́run fẹ́ jẹ́ ká mọ ẹni tí ń jà fà. Ẹ̀wọ̀ adé yìí, adé ọ̀wà tàpọ́nlé tọ́lọ́run dé fún gbogbo aláàfáà. Ọlọ́run ní innama yakhsha Allaha min ibadihil ulama. Ẹni a bá pè láàfáà, ẹ rí i pé ẹni tó bẹ̀rù Ọlọ́run ní yẹ bẹ́ẹ̀. Sotúrí bẹ́ẹ̀ mọ́ nílò òní tó mọ́. Àfáà ńlẹ́ni tí ó bẹ̀rù Ọlọ́run jù, òun lẹni tó sáfọ́ Ọlọ́run, òun lẹni tó gbọ́ Ọlọ́run gbọ́, òun lẹni tí ìbẹ̀rù Ọlọ́run ó jòkó lẹ́mìí ẹ̀. Àní bá àfáà gidi kan nídìí iṣẹ́ Yẹ̀mí wò, èèwọ̀ ni. Bá àfáà kan bá wá ṣe bẹ́ẹ̀, ogún ta ló jẹ? Ìdá jẹ lógún lára nábì iná ni ìmọ̀ Ọlọ́run. Al-ulama warathatul anbiya, àwọn onímọ̀ tá a mọ̀ láwọn àfáà ìní wọ́n jogún gbogbo karama nábì níbi ká sáfọ́ Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, ká fẹ́ ẹ̀sìn ká mọ ẹ̀sìn lẹ́sìn. Àmọ́ kì í ṣe ń di dàrúdàrú pálapàla èyí tí à ń bá ká. Torí ìdí eléyìí, láwọn àyà tí ó tún jẹ́ àmọ̀ pé nípa tí a rí nípa ọ̀la tí ilẹ̀ rẹ̀ ò tí ì má, Ọlọ́run nìkan ló ní mọ́ rẹ̀. Ismailu, nínú Suratul An'am àyà 59, Ọlọ́run sọ fún wa níbẹ̀ pé wa indahu mafatihul ghaibi la ya'lamuha illa hu wa ya'lamu ma fil barri wal bahri wa ma tasqutu min waraqatin illa ya'lamuha wala habbatin fi zulumatil ard wala ratibin wala yabisin illa fi kitabin mubin.
وعنده مفاتيح الغيب لا يعلمها إلا هو.
Ọlọ́run ọba ń sọ fún wa gbogbo ohun tó ti pamọ́ ní kádàrá ẹ̀dá ni àbí nípa tí yóò máa ṣẹlẹ̀ lọ́la ni, ọ̀dọ̀ Ọlọ́run ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀ wà. La ya'lamuha illa hu, kò sẹ́ni tó mọ̀ nípa tó pamọ́ kankan bí òṣù Ọlọ́run náà tó ní àwọn kọ́kọ́rọ́ rẹ̀.
ويعلم ما في البر والبحر.
Bá a ṣe rí i pé ilẹ̀ fẹ́ lọ ṣálálu, tẹ́dà kan ò mọ ibi tó ti bẹ̀rẹ̀ dépò pé yóò mọ ibi ilẹ̀ pín sí. Ọlọ́run náà lọ́ba tó mọ gbogbo tí ń bẹ lérí ilẹ̀ yányán, bó ṣe mọ tẹ̀rí ilẹ̀ bẹ́ẹ̀ náà ló mọ gbogbo ti búdó.
وما تسقط من ورقة إلا يعلمها.
Ẹ̀yin ẹ fojú díwọ̀n gbogbo àwọn igi ńláńlá pẹ̀lú gbogbo ewé rí wọn, bí igi ńlá bá a ṣe lè ka òǹkà ewé tí ń bẹ lérí ẹ̀. Ọlọ́run jẹ́ yín kó yé wa pé òun náà lọ́ba tí òun nigi àti gbogbo ewé tí ń mẹ́mẹ́. Kò wá ní sí ewé kankan, ewé ẹyọ kan, kóró ewé kan ò ní jábọ́ lára igi tí ń bẹ, àfi kó kóun Ọlọ́run kóun onímọ̀ nípa rẹ̀.
ولا حبة في الأرض.
Wala habbatin
في ظلمات الأرض.
Bẹ́ẹ̀ náà ni kóró ẹyọ kan ṣo nínú gbogbo àwọn nǹkan tó ní kóró nú nínú lẹ́ńlẹ̀ ni, èyí tó jábọ́ sẹ́rí lẹ̀ nínú òkùnkùn ni. Wala ratibin, àti èyí tó tutù nínú kóró nǹkan, àti èyí tó gbẹ nínú ẹ̀.
ولا رطب. ولا يابس.
Fi kitab.
في كتاب مبين.
Ọlọ́run ní kò sí kan bẹ́ẹ̀ tó pamọ́ sóhun Ọlọ́run, òun lòun nímọ̀ nípa gbogbo ẹ̀. Òun lọ́ba tí òun ní gbogbo àwọn nǹkan yìí, Ọ̀kan ò ní jábọ́ àfi kó sì jẹ́ pé ti ń bẹ lákọọ́lẹ̀ nínú tírà lọ́dọ̀ Ọlọ́run ní ètò yanjú, tí ń túmọ̀ sí pé Ọlọ́run ló ní gbogbo ètò ayé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ń tá a dà láyé pátá, Ọlọ́run lọ́ba tó ní.
Allah.
Èyí tá a ti dà kò sẹ̀yìn Ọlọ́run, èyí tó kù tá a dà Ọlọ́run ló ní. Bó ṣe jẹ́ pé ibi tá a ní owó dé, Ọlọ́run kò sẹ́yìn ẹ̀. Bí owó wọn bá máa pọ̀ sí lọ́la, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹni títí ẹ ti dá, ó kù pé kó máa bẹ Ọlọ́run, kó máa kí Ọlọ́run lérí pé owó tóun ní náà kó má bàjẹ́, kówó náà kó má tán.
Masha Allah.
Torí ìdí eléyìí, ká mú un lọ́rọ̀ tí a máa lò, ká mọ̀ pẹ́sì Islam ẹ̀sìn tó mọ́ ni. Ọlọ́run nìkan ńlọba tó sì nímọ̀ nípa ntòpamọ́. Káyé tanra wa jẹ, káyé purọ́ fúnra wa. Àfọlá Ọlọ́run, àfi bẹ́ Ọlọ́run, àfi ìjẹ́ kan ṣoṣo rẹ̀, àfi bẹ́ẹ̀ gbọ̀ngbọ̀n tí máa ń múni jáde kó nínú ẹ̀sìn Islam, Ọlọ́run máa gbé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Torí ìdí eléyìí, àwọn ẹlòmíì kìíní ni wọ́n fi ń ṣòwò. Wọ́n wá tẹ̀bàtì, wọ́n kọ́lé fún un pé ẹ máa bọ̀ wá, òun di baba aláyẹ̀wò, gbogbo tó bá rújú sí ẹ máa bọ̀ wá sọ́dọ̀ àwọn, àwọn ó jẹ́ kí ó yé yín, èyí tó pamọ́ àwọn fi hàn yín.
Allah.
Irú gbogbo àwọn nǹkan wọ̀nyí èèwọ̀ sí ni. Owó rẹ̀ ńlẹ̀ lómi fi kọ́lé.
Bẹ́ẹ̀ni.
Owó rẹ̀ ńlẹ̀ lómi fi ń gbádùn, ní ètò sì jẹ́ pé èèwọ̀ ni nínú hadith tá a ti kà kọjá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo nígbà yà Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àná la mọ̀ pé àwọn sàábé, Ọlọ́run dá wọn lẹ́dàá tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa. Ẹ wo Abubakar Siddiq lápèjúwe.
Radiyallahu ta'ala anhu.
Ọ̀rọ̀ yìí, ìyàwó Ànábì Aisha tí ń jẹ́ ọmọ Abubakar, kọ́lọ́mbà ayọ́nu sí, òun ló sọ báyìí pé kana li Abubakar gulamun.
Àmín.
Abubakar ní ọmọ kan, ó ní ọ̀dọ́mọdé kan tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ọmọ yìí yukhriju lahu al-kharaj, ó jẹ́ ọmọ kan tó yẹ pé bí ẹrú ni, a máa wá fẹ́ tẹ́ ọ̀gá rẹ̀ lọ́rùn. Bó bá kiri lọ kiri bọ̀, ó ní ẹ̀bùn, ó ní nǹkan fúnni tí ó fún ọ̀gá rẹ̀ ńgbà, ọ̀gá mi o, ẹ gba kínní yìí lọ́wọ́ mi, mo mọ rírì yín, ẹ gba kínní yìí mo fún yín, mo fi ṣẹ̀bì fún yín. Níjọ́ yìí, wakana Abubakar ya'kulu min kharajihi, Abubakar a sì máa gbà lọ́wọ́ ẹ̀, a máa jẹ́. Ńgbà tí ó wá dijọ́ kan, fàjà yawman bi shay'in, ló dijọ́ kan lọ́mọ ibà mú nǹkan kan wá ní nǹkan jíjẹ. Fa akala minhu Abubakar ní Siddiq. Abubakar bá wá gba kíní ọwọ́ ọmọ náà gbà, èyí tó tún wá lónìí, o ṣeun. Abubakar bá jẹ́. Ǹjẹ́ ni Abubakar jẹ́? Faqala lahu al-gulam, ọmọ yìí wá ń sọ fún Abubakar pé atadri ma hadha, ìrẹ́ ọ̀gá mi, ní tí mo fún yín tẹ́ ẹgbà tẹ́ ń jẹ yìí, ǹjẹ́ ẹ mọ̀ bó ṣe jẹ́? Faqala Abubakar, Abubakar wá sọ fún wé wá máa hùwà á, kí wàá lọ wá fún mi jẹ tó tún bí mi pé ṣé mo máa kí ni? Kọ́ọ̀lù, ọmọ náà wá ń dá Abubakar lóhùn pé kuntu takahantu li insanin fil jahiliya, bó ṣe ń wò òun yìí, ọmọ náà sọ fún Abubakar pé nígbà ojú dúdú tẹ́sí Ìsìlámù èdè, òun jẹ́ ẹni tó máa ń bá àwọn èèyàn yẹ nǹkan o, òun jẹ́ ẹni tó máa ń bá àwọn èèyàn rí sí tí yóò ṣe wọ́n jọ wájú. Bàbá aláwọ̀ kékeré kan lòun jẹ́, àwọn náà sọ bẹ́ẹ̀. Ọkùnrin kan wá wà tó máa ń bá wòṣẹ́. Wa ma uksinu kihana illa anni khada'tuhu. Ọmọ yẹn ní Abubakar kì í ṣe jẹ́ òun ò mọ̀ nípa iṣẹ́ káyẹ̀ nǹkan o, ṣùgbọ́n òun tán olú ẹ̀ jẹ pé òun máa ń ríṣẹ́ fún, tó sì jẹ́ pé rọ́ lòun pa. Bàbá náà sì máa fún un ní nǹkan èyí nígbà ojú dúdú. Ṣùgbọ́n lónìí olónìí, falakiyani fa àtọ́ níbi dhalik, ibi tóun ti wá jáde lọ lónìí ń lòun bá pàdé ọkùnrin náà, òun ló fóun ní tóun gbé wálé yìí, ní tí mo fún ìrà Abubakar tóun jẹ́ yìí, òun ló fóun o. Fahadha alladhi akalta minhu, lára rẹ̀ náà ni wọn náà gbà tó ń jẹ yìí. Fa adkhala Abubakar ní Siddiq yadahu, ǹjẹ́ kí ni Abubakar ó ṣe ń gbà tó gbọ́ bẹ́ẹ̀? Wọn ní ó bá ti ka ara rẹ̀, ó ti bọ̀nà fún. Fakọ́ kulla shay'in fi batnihi, pé a ọmọ yìí Ó fẹ́ fún mi ní ìjẹkújẹjẹ. Ẹ wọ Abubakar bá tìka bẹnu gbogbo ń tọ́mọ náà fún jẹ. Abubakar fi bí gbogbo tí ń bẹnu ẹ̀ níyànyà, tí ń túmọ̀ sí pé ewu ń bẹ ń bi àwọn owó yẹ̀míwò yẹ̀míwò táwọn èèyàn ń gbà, táwọn èèyàn náà fi ń woṣẹ́. Èèwọ̀ ni. Ẹ̀rí Abubakar ni o, ọ̀tọ̀ ni tí wọ́n fún ọmọ ló wá sọ̀rọ̀ sí yìí. Abubakar wá ti torí bẹ́ẹ̀, ó ti kábọ̀ ẹnu ló bá di gbogbo ẹ̀ kalẹ̀. Ẹ̀yin bàbá ẹ̀yin ya wa, ẹ jẹ́ ká náà ti bẹ́ẹ̀ ní kíyèsí, ká mọ̀ pé èèwọ̀ ni kéèyàn máa ṣiṣẹ́ babaláwo. Ó dọ́dọ̀ ẹlòmíì, bó ṣe máa bá Quran bẹ́ẹ̀ ló máa bá gbá lọ́dọ̀ ẹ̀ léríṣiríṣi igbá, ó máa rí eríṣiríṣi. Bẹ́ẹ̀ náà tún ni ó bá ó ṣà lọ́dọ̀ ẹlòmíì, àwọn ṣùgùdù gbogbo ẹ̀ wọ́n wá ń jókòó, wọ́n jókòó, èyí tó wà ń rùkú, èyí tí àmọ́ bírun ní kí gbogbo àwọn kinní yìí nítorí àjẹ, nítorí àmú, gbogbo àwọn kinní àṣetánì ní bẹ́ńdì ẹ̀, ká jìnnà sí níbẹ̀ nínú oríire wá wà. Ẹ̀rí àwọn bàbá lánàá, wọn ni gbogbo àwọn pálapàla yìí yóò wá lábọ̀ o. Wọ́n wá tẹ́wọ́ síwájú Ọlọ́run ń pé Ọlọ́run o, ọba foríjì wá àtúbà, ọba foríjì wá àtúbà, ẹ̀ṣẹ̀ tá ṣẹ̀ tá rò pó kéré, àtẹ̀yí tá ṣẹ̀ tá rò pó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ sàtíyà, ẹ̀ṣẹ̀ kan ò kéré lálẹ́ kìámà, ọba foríjì wá àtúbà.
Ọba foríjì wá àtúbà, ọba foríjì wá àtúbà, ẹ̀ṣẹ̀ kan ò kéré
lálẹ́ kìámà, ọba foríjì wá
àtúbà.
Ẹ̀ṣẹ̀ tá ṣẹ̀ tá rò pó kéré,
èyí tá a ṣẹ̀ tá a rò pó tóbi,
ẹ̀ṣẹ̀ kan ò kéré lálẹ́ kìámà, ọba foríjì
wá àtúbà.
Gbogbo bí tá a bá kù sí yanyan, Ọlọ́run o, àtọ́rọ̀ àforíjì lérí gbogbo àwọn ibi tá a ti jìntà. Ẹ̀sìn Islam náà ní ẹ̀sìn èèyàn yìí sì wá máa ṣẹ̀sìn náà bó ṣe fẹ́, oníbọ́lọ́hún ṣe fi rán ànábì, ó sì ní àlàyé nú. Àwọn àlàyé náà la ti ń gbọ́ yìí. Ọlọ́run dákun, má ṣe jẹ́ kí àgbọ́yé ẹ̀sìn Islam jẹ́ kó pọ̀ nú ètò ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ la gbọ́ yìí. Ẹ jẹ́ kí á dì mọ́ ẹ̀sìn Islam dáadáa, ká má sínú àwọn tí ó gba èṣù láàyè, nítorí èṣù ní bẹ́ẹ̀ ni gbogbo ń tà ń wí yìí. Ẹni bá gba èṣù láàyè tí ẹ yóò bá ẹ̀rí. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
ìmọ̀ ń dá wa padà kó ń bi gbogbo tí ó fẹ́ rí ibú fún wa. Lọ́lọ́run fi ń sọ fún wa nínú Al-Qur'ani, ya bani Adam la yaftinannakumu shaytanu kama akhraja abawaykum minal janna.
Ya bani Adam.
Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ máa nábì Ádámà, níran funfun, ní dúdú, ní pupa, láàfin, léèbó, láyìn rí.
La yaftinannakumu shaytan.
Ẹ má gbá èṣù láyè débi tí ó fi máa kó àìrójú àìráyè báyìí ń ba ẹ̀sìn.
Kama akhraja abawaykum minal janna.
Ẹ sá fún àṣetáni, ó fẹ́ bà nǹkan jẹ́ ni. Àṣetáni ò fẹ́ tún nǹkan ṣe. Bẹ́ẹ̀ náà ló ṣe lánàá, ló fi yọ bàbá ńlá yín àti ìyá ńlá yín kó nu àlìjánnà.
Yanzi'u anhuma libasahuma.
Ó sọ wá di ẹni tí ń rìn kòkò kiri. Ó ṣe tán, ó wá yọ aṣọ ìbàṣírí ara wọn, ó yọ kó lára wọn, lè yọrẹ àwọn ọmọ.
Sawatihima.
Nítorí kí wọ́n lè bá wọn pé àṣekòkò làwọn wà.
Innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum.
Torí àṣetánì tẹ́rín yẹn, kò síbi tẹ́ wà tójú rẹ̀ ò tó yín. Innahu yarakum, gbogbo wà ní rìn yín, nítorí òun náà ń polongo, ń fẹ́ kí ti àwọn ọmọ ènìyàn kó bàjẹ́.
Huwa wa qabiluhu.
Àtòun àti àwọn ọmọ ogun rẹ̀ yányá, agbára tọ́lọ́hun fún wọn ni pé kán sì máa dá gbogbo nǹkan mà. Wọ́n ní agbára àti máa rí ọmọ ènìyàn níbikíbi tá a bá wà.
Àtòun àti àwọn ọmọ ogun rẹ̀.
إنا جعلنا الشياطين أولياء لا يؤمنون.
Lilladhina Inna jalina shayatina awliya lilladhina.
لا يؤمنون.
Ọlọ́ni àṣetánì tẹ̀rí yẹn, wòlíì ńlá jẹ́ kó jẹ́ fún gbogbo àwọn tí ò gbọ́ Ọlọ́run gbọ́, olólùfẹ́ wọn ni. Ẹ jẹ́ káwa náà ká sá fàṣetánì, ẹ má jẹ́ àgbà láàyè.
Bẹ́ẹ̀ni.
Àṣetánì ó ti mọ̀ pé tìtòun ti jóná, ìsìn fẹ́ pé kí tàwọn ẹlòmíín náà kó jóná má tìtòun.
Bẹ́ẹ̀ni, Allah.
Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, má ṣe wá ní irinṣẹ́ tá àṣetánì ó lò.
Àmín.
Èyí tá a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kí ó ṣe wá láǹfààní.
Àmín.
Òdodo ọ̀rọ̀ ńlá ti gbọ́ yìí.
Náà.
Àwa fi ọlá Ọlọ́run àfi bẹ́ Ọlọ́run. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'a wa arina al-batila batilan warzuqna ijtinaba.
Àmín. Àmín.
Allahumma inna nas'aluka al-jannata wa ma qarraba ilayha min qawlin wa amal.
Àmín.
Wa na'udhu bika minan nari wa ma yuqarribu ilayha min qawlin wa amal. Allahumma arzuqna hubbaka wa hubba man yuhibbuk wa hubba kulli amalin yuqarribuna ila hubbik, لأنك قلت وقولك الحق: ادعوني أستجب لكم، فقد دعوناك كما أمرتنا فأجبنا كما وعدتنا يا ذا الجلال والإكرام، إنك لا تخلف الميعاد. سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.